Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́run, kò sí bọ́n ṣe lè pẹ́ tó láyé, wọn kì í gbó, wọn kì í gbó. Inú mi wá dùn wípé níbi last 2 weeks tí mò ń ṣe case èèyàn kan, mi ò fẹ́ dárúkọ torí à ń celebrate exit bàbá. Ikú bàbá dùn wá. Èmi ò rí bàbá rí, èmi ò mọ bàbá rí. Níbi 2 weeks ago àbí last week tá à ń ṣe case wọn, someone now called me kémi má dá sọ̀rọ̀ yẹn o, kémi má dá sí o. Ẹni ẹ ṣàbẹ̀ sí ní sọ játijàti, ẹni ẹ bẹ̀rẹ̀ sí ní pè mí sáwọn àkéèsí aburú kan. Ẹ̀mí kan sọ fún mi wípé ṣé ìwọ ló dára ẹni? Mo ní kó o jáde, kó lọ sọ̀rọ̀ nípa bàbá yẹn, lọ sọ nípa ẹ̀, lọ sọ nípa ẹ̀, jẹ́ káyé mọ̀ pé iye ọdún báyìí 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 ló ti lò nínú Islam, nǹkan báyìí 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 ló ti ṣe. Torí tó bá sọ, ayé ò ní mọ̀. Àwọn tó pè mí á tó mẹ́rin tó jẹ́ mùsùlùmí. Ẹlòmíì ni ẹ wọ́n ti parí ìjà yẹn. Mo wá sọ fẹ́ni ẹ pé ńgbà tó ń parí ìjà yẹn, ṣé ti clear orúkọ bàbá yẹn? Ṣé ti wá publicly, ẹ ti ṣe sorry fún bàbá tẹná parí ìjà fún yín? Kí ni bàbá yẹn ṣe gangan? Ǹjẹ́ ti sọ dáadáa nípa bàbá yìí rí? Ṣé ti sọ yọdún tí bàbá yìí ti lò nínú Islam? Ǹjẹ́ ti sọ fáráyé pé àsìkò tí bàbá yìí tó gbọ́dọ̀ jẹun ọmọ, àsìkò tí bàbá yìí gbọ́dọ̀ máa fi ẹnu àṣẹ ṣàdúrà fún àwọn èèyàn lélẹ̀? Mo kàn cut ẹni ẹ̀ dànù. Mo kàn wọ́n pé olórí burúkú lélẹ̀, olòṣì lélẹ̀. Mo kàn cut ẹ̀ dànù torí mo hate kí n fẹ́ ṣe nǹkan re kéèyàn máa disturb ayé mi. Mo fẹ́ dúró síbi òtítọ́, mo fẹ́ sọ òtítọ́. Wèrè ẹ̀ ń pè mí, ó ń bá mi sòṣì ọ̀rọ̀. Èmi ò lọ́rẹ̀ẹ́ o, mi ò dẹ̀ lọ́tàá. Tọkàn bá sọ pé kí n ṣe nǹkan, mo fẹ́ ṣe é ni. Bàbá is 84. Mo lọ gbá research nípa bàbá, mo dẹ̀ ṣe show yẹn lọ́jọ́ yẹn. Ó gba àwọn tó pè mí yẹn, mo gbá wọn ní blocking because èèyàn àṣìtánì ni wọ́n. Kí ló dé tó jẹ́ pé èmi àti yín máa máa wòran, wọ́n á máa bàyàn lórúkọ jẹ́? Tẹ bá wá rí èèyàn kan tó fẹ́ tún orúkọ ẹni yẹn ṣe àbí tó fẹ́ ṣe dáadáa fẹ́ni yẹn, ẹ wá ní kó má sọ̀rọ̀ mọ́. So mo kàn gbá wọn blocking ni. Inú mi wá dùn torí ipò tí bàbá wà lọ́jọ́ tí mò ń ṣe show yẹn, ipò tó yẹ ká kẹ́kọ̀ọ́ ni. So definitely bàbá máa rí show mi. Bí bàbá ò bá rí show mi, àwọn ọmọ bàbá rí show mi. Báwọn ọmọ bàbá ò rí show mi, àwọn Ansarudeen á rí show mi. Pàápàá jùlọ tí mo bá wá ní orí ọ̀fẹ́ tí bàbá wá rí show mi, ẹ imagine iye àdúrà tí bàbá máa gbà fún mi. Kí bàbá máa lanu sọ̀rọ̀, ọkàn bàbá, ìṣẹ̀dá bàbá, ẹ worú àdúrà tó máa ṣe fún mi láì mọ̀ wọ́n rí, láì pàdé wọn rí, láì rí wọn rí. Tí ẹ bá wá bí mi, màá sọ fún yín pé atorí ìkànṣe kan lọ́lọ́run. Ǹjẹ́ mọ̀ wípé tírú Azeez Oseni yìí ò bá wá, tí ò bá gbèrú Saheed wá, ó yẹ yín, kò ní débi wípé à ń lọ síbi orúkọ bàbá yẹn, débi pa wá ń fọ̀ ọ́ mọ́. A ṣẹ̀ wá ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé à bàbá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Ìsìláàmù láti 70 something years ago. Àsàtẹ̀ní tí bàbá kú èní pé 74 years tí bàbá ti bẹ̀rẹ̀ sí ní preach Islam. Èní tí bàbá kú yìí, ó pé 74 years, ó pé 74 years. Bàbá kọ́kọ́ preach Islam at age of 10. Bàbá died at 84. Ẹ wá wo títóbi Ọlọ́run. Gbogbo ohun tó ṣẹlẹ̀ léni pátápátá, ó fi hàn wípé èèyàn Ọlọ́run Ni bàbá wa Sheikh Muideen Ajani Bello. Ọjọ́ Jímọ̀ jẹ́ ọjọ́ tí Ọlọ́run pọ́nlé. Ọjọ́ Jímọ̀ jẹ́ ọjọ́ tí Ọlọ́run lọ́wọ́ sí. Èní ọjọ́ Jímọ̀, gbogbo àgbáńlá ayé tó kírun ló kírun sí bàbá Sheikh Muideen Ajani Bello lára. Wọn ò ní láti sọ fún èmi àti yín wípé èèyàn dáadáa ni bàbá Sheikh Muideen Ajani Bello. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ níbi 2 weeks ago, last week, tó dàbí àsọdùn nípa bàbá Muideen Bello, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, ó dàbí àsọjù, ó dàbí over packaging, ó dàbí ẹnu dídùn for the fact that baba died today, Friday. Ẹ gbọ́ mi, bàbá kú ní ọjọ́ ìsinmi. Bàbá kú ní on the 6. Kò yẹ yín, six. Bàbá pín sí méjì, ó fún wa ní mẹ́ta. Bàbá pín six sí mẹ́ta, ó fún wa ní méjì méjì ọ̀nà mẹ́ta. Bàbá kú ní Friday, ọjọ́ tí gbogbo mùsùlùmí máa ń péjọ ní gbogbo àgbáńláyé, gbogbo mùsùlùmí pátápátá. Àwọn tí ò wá ń ṣe mùsùlùmí, Christian ní ẹni o, Hindu ló ń ṣe ní o, mi ò fẹ́ mọ ẹ̀sìn tó ń ṣe káàkiri àgbáńlá ayé. Ọjọ́ Friday jẹ́ ọjọ́ pàtàkì fún òjíṣẹ́ ńlá ni Anabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ó wá jẹ́ ọjọ́ tí bàbá padà sí ọ̀dọ̀ Ọlọ́run wọn. The question is, gbogbo mùsùlùmí tó láǹfààní láti bá bàbá ya fọ́tò, gbogbo mùsùlùmí tó láǹfààní àti pàdé bàbá, gbogbo mùsùlùmí tó láǹfààní àti kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá, gbogbo mùsùlùmí tó láǹfààní láti lọ sí Ansarudeen, láàárín èmi àti yín, gbogbo ẹ̀dá tó wà láyé lẹ́ni tó kírun tí wọ́n ṣàdúrà fún bàbá, ǹjẹ́ ńgbà tí bàbá wà láyé tí wọ́n ń taṣọ àbùkù bá bàbá, ǹjẹ́ èmi àti yín dúró bẹ́ẹ̀? Nígbà tó ń fa bàbá lọ́tún lósì, ǹjẹ́ èmi àti yín dúró bẹ́ẹ̀? Ìyàtọ̀ wà láàrin Islam, ìyàtọ̀ ó wà láàrin Islam àti ìwà wa. Ẹ jẹ́ kí gbogbo wa ká gba Islam sínú ìwà. Bó bá ń ṣe Islam, gba Islam sínú ìwà ẹ̀. Bó bá ń ṣe Christianity, gba Christianity sínú ìwà ẹ̀. Bó bá ń ṣe ìṣẹ̀ṣe, gba ìṣẹ̀ṣe sínú ìwà ẹ̀. Kí ni Alukuran sọ fún wa nínú Islam? Ó ní ọmọ ìyá wa, kí ló ní ká ṣe fún ní public domain? Ó ní ká dáàbò bò ó. Èèyàn mélòó ló dáàbò bo bàbá yìí? Story bàbá tí mo gbé wá ní last week, upper week, àwọn tó mọ kéwú nínú ìta òdì mélòó ló dúró tán? Ẹni tó wá ń ṣe show fún bàbá wa Muideen Ajani Bello, tó ń pè lórúkọ oríṣiríṣi, nǹkan tó tọ́ sí ẹ, ìwọ náà ti gbà á. Torí time tá a ṣe show yẹn kò ń ṣe time tó yẹ ká ṣe show rárá. Kò tí ẹ, because àtijọ́ tó ti ń ṣe wèrè orí ẹ, mi ò ta sí ẹ rí, máa ń wọ ẹ ni. But this time around, Azeez Oseni Pọ́nsà Pọ́ndà oníjìbìtì ló lọ gbé ẹ wá. Ó gbé ẹ wá láti wá ṣẹ̀sìn àgbáyé. Lẹ́ni tán ní bàbá kú, kò sí mùsùlùmí tó máa fojú re wò ẹ́ mọ́. Ó ti wà nínú ìwé ìtàn gbogbo aburú tó ṣe fún bàbá yẹn. Eléyìí ò ṣe ení ò tí ì ṣọjọ́ rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ bàbá pẹ̀lú ìfẹ́. Kí ni mo fẹ́ fà yọ fún yín ni wípé ẹ̀sìn tó bá ń ṣe, fi gbogbo nǹkan tó bá ní fi protect ẹ in a genuine form. Bàbá is 84.
84 years no be keremi o, no be rice and beans. Ó yé yín, 84 years. Àwa tún jowú èjì bàbá. Kọ́lọ́n jẹ́ ká tó bẹ́ẹ̀, ká jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́n ṣàánú fún wa. Àwa jowú èjì bàbá sí dáadáa, despite the fact pé ọ̀pọ̀lọpọ̀ gan mọ èjì bàbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ nípa bàbá. Mo máa wá ṣe full show nípa bàbá. Irú àwọn òjíṣẹ́ míì la máa ní nínú Islam. A lè nírú bàbá wa Sheikh Muideen Ajani Bello mọ́, a lè nírú wọn mọ́ láyé. Irú ẹlòmíì náà la máa ní. Tó bá wá bá ibi tí wọ́n ti ń borúkọ àfẹ́ ẹ jẹ́, kò dìgbà tá àfẹ́ ẹ bá kú kó tó máa post. Ńgbà tí àfáàfin rògbòdì ṣùkú tó ń ṣe ṣóò fún bàbá Muyideen, àwa ò mọ nǹkan kan, àwa ò gbọ́ nǹkan kan, àwa ò rí nǹkan, mi ò ìmọ̀. Létà ni mo ṣẹ̀ wá rí gbogbo nǹkan tó ń ṣe. Létà mo ṣẹ̀ wá rí gbogbo nǹkan tó ń ṣe. Gbogbo àwọn ọmọ tẹ́ ń kọ́ nílé kéwú, ẹ jẹ́ kán mọ Genesis, gbogbo àwọn scholars nínú Islam. Ẹ ṣe ẹ̀sìn yín, ẹ má fi ní anybody lára. Ẹ ṣe ẹ̀sìn yín, ẹ má bu ẹnu àtẹ́ lu àwọn ẹlẹ́sìn míì. Ẹ wá wò ó, mo wá rí àwọn kan, wọ́n ya fọ́tò pẹ̀lú bàbá, wọ́n wá ń post ẹ̀. Àwọn kan wà pẹ̀lú bàbá, wọ́n wá ń post. Mo ní gbogbo àwọn kan ń kírun léèní, wọ́n wá rántí bàbá. Àmọ́ ìgbà tí èyí tó ń ṣẹbọ, ìyẹn àáfàá mẹ́rán rù, torí ẹlẹ́bọ, ẹlẹ́bọ paraku ni, ẹlẹ́bọ gidi ni. Hello sir. Sir? Fine sir. Àti fẹ́ẹ̀ dé kí ló kọ ẹ̀ láti padà. No, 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 ó dọ̀là. Okay. Ṣé ń gbọ́ mi o? Ibo ni mo sọ̀rọ̀ dé náà? Ẹ́ ok, gbogbo wọn ń kírun lénìí. Wọ́n máa sin bàbá lénìí. Wọ́n máa sin bàbá lénìí. Wàá tó rí fídíò ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì tán máa pọ̀ bí omi. Wàá tó ẹlòmíì gan fẹ́ lè bo aṣọ lára bàbá yẹn. Ìdí tó ti kú yìí sì náà ṣe máa rí, "Ah, bàbá ti kú ẹ." Ẹ jẹ́ ká kí ẹ̀ fara lé, ẹ jẹ́ ká kí ẹ̀ fara yé, ẹ jẹ́ ká kí ẹ̀ fara yé, ẹ jẹ́ ká kí ẹ̀ fara yé. Ará ọ̀run rẹ̀ kò rí nǹkan kan mọ́. Ẹni tó bá ti gbàdúrà lẹ́nu ẹ̀ ńgbà tó wà láyé ni. Ẹni tó bá dẹ̀ ti gbàdúrà lẹ́nu ẹ̀ ní moment tó kù díẹ̀ tó fẹ́ jáde láyé. Wọ́n máa fi ṣó fídíò tán fi sin bàbá lé nísìn. Ibi tí bàbá kú sí, mo mọ̀ pé ẹlòmíì inú ẹ fẹ́ lè lọ já ilé tí bàbá yẹn kú sí. Àmọ́ ojú yín náà ṣe fi ń gbolẹ̀ tán fi ń ṣe nǹkan tó wù. Àmọ́ sign and wonder tó ṣẹlẹ̀ lénìí, ó fi hàn gedegbe wípé ìwọ tó o bá rò pé o fi bàbá gbolẹ̀, ayé ẹ ló fi gbolẹ̀ o. Torí aburú tó o ṣe fún bàbá, aburú tó o ṣe fún bàbá yẹn, tó bá wà láyé, ó sì lè máa wò pé ẹ ṣé òun adáríjì àbí nǹkan kan, ó ti lọ o. O ò dẹ̀ ṣàtúnṣe, o ò ṣàtúnṣe publicly, o ò ṣàtúnṣe publicly. Ení irú àtúnṣe tó yẹ kó o ṣe ni wípé, àfáà mẹ́rọ̀rùn, ìwọ mò ń bá wí o, ìwọ mò ń bá wí o, àfáà mẹ́rọ̀rùn, àfáà ẹlẹ́bọ. Àtúnṣe tó yẹ kó o ṣe ni wípé ó yẹ kó o dẹni àtúnbí, kó wá máa fi nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ, kó máa wá fi ṣe àríkọ́ṣe, kó wá máa lọ sí gbogbo ilé kéwú, kó máa lọ pay wọn ní courtesy visit.
Kó máa sọ fún wọn pé àbẹ ṣe ń wọ ẹ́ yìí o, ó ti bú Sheikh ẹ Àjàní Muyideen Bello rí o, àmọ́ báyìí òun tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ o. Ẹ̀yin ọmọlé kéwú tẹ̀ṣẹ̀ ń bọ̀, ẹ má máa bú àwọn àfa o, ẹ má máa bú ẹni tó ju yín lọ o, àwọn ẹni tí ò bá wá fún yín, ẹ má wá fún wọn. Àbó ṣe bẹ́ẹ̀? Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Nígbà tó yẹ kí bàbá jókòó kó máa jẹun ọmọ, òun bá lórúkọ jẹ́ ni tó ń gba omijé gbígbóná lójú ẹ̀. Bó lórí burúkú ẹ sábọ̀dù ṣe ṣe nìyẹn fàlàfin. Ṣe rí ìwọ tó bá choose pàtì aburú, aburú ti bá ẹ. Ìwọ tó bá ti choose aburú, aburú ti bá ẹ. Ìwọ tó bá choose pàtì rere, rere á bá ẹ o. Ẹ̀yin náà ẹ wò, bàbá kú at 84. Ẹ imagine tó bá yẹ pé 2 weeks ago mo jókòó, mo lọ ń ba bàbá yẹn lórúkọ jẹ́ ni. Ẹ kàn imagine pé 2 weeks ago mo jókòó, mo lọ ń ba bàbá yẹn lórúkọ jẹ́. Ẹ imagine wípé mo bẹ̀rẹ̀ sí ní ṣe part 1 to 1 billion fún bàbá yẹn, kó wá lọ kú lọ́jọ́ Friday. Anyway, ẹni tá a kọ oríire mọ́, ó ní bó ṣe máa hùwà. Ẹni tá a ti kọ pé ó máa dáa fún, ó ní bó ṣe máa hùwà. Ẹni tó dẹ̀ máa ṣẹ̀sín rágókú lọ́jọ́ alẹ́, ó ní bó ṣe máa hùwà. Àáfàá mẹ́rán rù, Ọlọ́run tó máa fi ẹ́ ṣẹ̀sín ló ní kó o wá fún mi o, kí gbogbo àgbáńlá ayé lè mọ ohun tó ṣe fún bàbá wa Sheikh Muyideen Ajani Bello. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ̀nba àwọn mùsùlùmí kankan tó wà ní Islamic fracas ló mọ aburú tó ṣe. Ìgbà tó wá kọlu ajẹ́ ẹlẹ́dàá bàbá yẹn ló gbé ẹ tó fi wá bá mi, gbogbo àgbáyé wá rí ohun tó ṣe. Ẹ jẹ́ ká ṣe dáadáa, òun lọ̀rọ̀ tèmi fẹ́ sọ fún yín. Tó bá yẹ pé àáfàá mẹ́rán rù ó ṣe dáadáa fún bàbá yẹn, tó bá ṣe dáadáa fún bàbá yẹn, àwọn èèyàn máa rántí pé àáfàá mẹ́rán rù á ò dẹ̀ máa sọ dáadáa nípa bàbá. Ayé máa rántí bẹ́ẹ̀, ayé máa rántí bẹ́ẹ̀ o. Ṣó wá rí ẹ̀yin aláburú yẹn, ẹ bá ti ṣàbúrú tán, ẹ wá máa force ara yín sọ̀rọ̀ àwọn tẹ́ ẹ ṣàbúrú fún. Ẹ máa wá validation kiri káyé lè bá gbàgbé ohun tẹ́ ẹ ṣe. Ẹ máa wá validation yẹn in a desperate way lẹ́yìn tẹ́ ti bà tàwọn èèyàn jẹ́ tán, ẹ wá máa wá validation. Ẹ máa wá validation lẹ́yìn tẹ́ ti bà tèèyàn jẹ́ tán. Ó lè wá validation o, ó lọ sí ọ̀dọ̀ àwọn family bàbá, kó lọ kí wọn, kó lọ bá wọn ya fọ́tò. Kókó ni wípé ìwọ náà máa jẹ̀yà kú ni. Tó bá dìgbà tó yẹ kí gbogbo àgbáyé jókòó kán gbóríyìn fún ẹ, ohun tó ṣe fún bàbá yẹn, wọ́n á ṣe fún ẹ nílọ́po lọ́po tọmọtọmọ ẹ. Tó o bá fẹ́ kú re, máa hùwà re. Tó o bá fẹ́ sùn re, máa sọ̀rọ̀ re. Tó o bá fẹ́ ṣoríire, jẹ́ k'Ọlọ́run fi ẹ́ ṣe sábàbí re. Ọlọ́run ti tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere already. Bàbá tó kú lọ́jọ́ Friday lọ́n the 6 December 6, 2024. Tó bá yọ two tó wà lẹ́yìn 2024 yẹn, 20 àbí 2024, àbí bẹ́ẹ̀ kọ́? 2 plus 4, ṣé kò fún wa ní 6? Àbí 2 plus 0, kí ló fún wa? 2 náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? 2 plus 4 tó wà lẹ́yìn yẹn, bàbá yẹn kú dáadáa. Ó yẹ bàbá yẹn kú dáadáa. Àwa jẹ́dá kan tó jẹ́ pa mọ̀ nípa ọjọ́, a máa ń rídìí ọjọ́. Oye, a máa ń rídìí ọjọ́, a máa ń rídìí sábàbí, a máa ń rídìí wákàtí. Ó ti yé. Tó bá ń jáde lọ, irú ẹsẹ̀ tó bá fi kọ ní dédé aago tó bá fi kọ, ó máa ń count. Ó ti yé, ó ti yé. So bàbá ti Bàbá ti kú dáadáa, bàbá ti ṣe dáadáa, kódà wọ́n ti tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere. Ohun tó bá mú bàbá yẹn, spirit bàbá yẹn tó dẹ̀ clear orúkọ ara ẹ̀ ní 2 weeks ago, ah, mo filẹ̀ fún bàbá yẹn o. Gbogbo yín tẹ wá gbàdúrà lẹ́nu bàbá yẹn, ẹ mú oore tọ́lọ́ ń ṣe o. Ìwọ tó dẹ̀gbà yẹn tó kù náà, ṣùgbọ́n ọ̀rọ̀ bí kà fún ẹ. Yes o, spiritual permutations. Yes now, yes now. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé 12 la tún wà? Bàbá kú ní 12/6/2024, àbí bàbá kú ní 6/12? Bàbá kú ní 6/12/2024, àbí? 6 times 2, 12 kan ló fún wa ni. Ẹ bàbá yẹn kú ní 6/12/2024. Kò sí odd number kankan ní date bàbá yẹn, even number ní gbogbo ẹ̀, even. Kò sí odd number kankan níbẹ̀. Ó tún wá bọ́ sí ọjọ́ Friday, ó bọ́ sí ọjọ́ Friday. Ẹ gbọ́ mi, tí bá bẹ̀rẹ̀ sí ni máa ṣe permutation bàbá yẹn, ẹ mọ̀ pé bàbá dáadáa ni bàbá yẹn, bàbá dáadáa òun ni bàbá yẹn. Ẹ má gbàgbé pé èní ni Friday àkọ́kọ́ nínú oṣù December. Friday mẹ́rin péré la dẹ̀ tún ní nínú ọdún yìí. Friday mẹ́rin péré la tún ní nínú ọdún yìí. Ẹ gbọ́ mi, Friday mẹ́rin péré la ní nínú ọdún yìí. Bàbá wa kú ní 6/12/2024. I swear mom understand sporty. Jímọ̀ olóyin ni, Jímọ̀ olóyin ni o. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe dáadáa sí bàbá ni o, kò ń ṣẹ̀yin tẹ́ ẹ ṣaburú sí bàbá o. Àáfàá mẹ́rán rú ẹlẹ́bọ ògbésí ayé ẹ o. Ọmọ ọdún mélòó la fẹ́ sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní preach? Kí la lè sọ nípa ẹ? Mo ṣì ń bọ̀ wá ṣe full show fún bàbá tí mo máa sọ fún yín nípa bàbá dáadáa. It's a celebration, kò kì í ṣe pé ikú aburú àbí ikú tí ò dáa. Bàbá wáyé re, ó gbáyé re, ó bímọ re, ó dẹ̀ sùn re lọ́jọ́ re. Òye ohun tá a máa ń wò nìyẹn. Ẹ̀yin blackmailers ò lè mọ gbogbo eléyìí. Àwọn blackmailers ò lè mọ gbogbo eléyìí. Àwọn blackmailers wọn ò lè mọ gbogbo eléyìí. Ebi ẹni tó bá lọ́pọlọ ló máa gbowó gbogbo eléyìí. Àwọn imbecile, àwọn autistic group of blackmailers yìí, wọn ò lè mọ gbogbo eléyìí. Bàbá dáadáa ni bàbá yẹn. I didn't meet him, I've never met him. I read about him and I fell in love with his profile because for very long time mi ò mọrú ẹ̀dá tán jẹ́, mi mọ̀ wọ́n, mi ò dẹ̀ kí n súnmọ́ àwọn kínní. Ẹ mẹ́rán rú bẹ̀rẹ̀ òṣì ní tiẹ̀ o, mẹ́rán rú bẹ̀rẹ̀ òṣì ní titiẹ̀ o.
Mi ní purọ́ fún yín o, mi ní purọ́ fún yín. Bàbá dáadáa ni bàbá yẹn. Inú mi dẹ̀ dùn pé mo gbàdúrà lẹ́nu bàbá yẹn. Ẹ ní à Lizzy wà òkè, Lizzy lówó lọ́wọ́, Lizzy ṣe léyìí. Nígbà tó bá yẹ pé èèyàn máa ń gbàdúrà ní ẹ̀kọ́ mi yẹ, mo lè sọ bẹ́ẹ̀ ńjọ́ yẹn kí nítorí monetization. Àmọ́ ta ló bí mi? Mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ mi. Ìyá àti bàbá tó bí mi, wọ́n bí mi rè, wọ́n bí mi rè Yasin, wọ́n bí mi dáadáa. Òye yín, wọ́n bí mi dáadáa. Ẹ jókòó sórí social media, ẹ máa sọ̀rọ̀ sí gbogbo àwọn èèyàn kàṣàkàṣà. Ẹ mọ tẹ́lómi go through lábẹ́lé. Ẹ ní kí ẹ nípa ọmọ àwọn èèyàn, ẹ dẹ́fẹ̀ẹ́ kán kí ẹ nípa ọmọ yín. Ẹ ní kí ẹ nípa health àwọn èèyàn, ẹ dẹ̀fẹ́ kán kí ẹ nípa health yín. Ẹ ní kí ẹ nípa life àwọn èèyàn, ẹ dẹ̀fẹ́ kán kí ẹ nípa life tiyín. Ọmọ òjò ọmọ lọ, ọmọ òjò ọmọ lọ. Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí social media yẹn, ìtàn bá bí aláyẹ ẹ̀dá nínú yín, ẹ jẹ́ rí kẹ́ lọ bú àfa kan, àfa mẹ́rán rù á ṣe èrè pàtàkì. Tó bá bí pọ̀ rí ìyá aláya ẹ̀dá, jẹ́ rí ẹ kó lọ bú àfa kan, kó má lọ wábi kó sì jókòó ẹ̀ sí olòṣì. Iná wá bí dánú gbogbo ẹ̀yin blackmailers yẹn, ẹ jẹ́ kiri kẹ́ máa lọ ta sáwọn ẹni ẹlẹ́ni torí pé ẹ fẹ́ gbowó pa ẹ̀. Tó wá bí dánú yẹn, jẹ́ rí yín, ẹ̀yin olòṣì ọmọ ìrankíran. Ẹ̀mí gbogbo society Yorùbá ẹ̀ bá jẹ́ negative here and there, negative here and there. Mo bọ̀ wá ka profile baba Muyideen fún yín. Tẹ bá rí profile baba Muyideen, ẹ fọ́, ẹ fọ́ bàbá dáadáa. Torí pé ẹ fẹ́ gba donation, ẹ fẹ́ gba monetization, ẹ máa búgbẹ́, ẹ máa bú àwo. Bí bàbá yẹn ṣe dàgbà tó, kò ń wá kó lọ, kò ń wá kó lọ. Baby sì ni wọ́n lọ́dọ̀ àwọn ìyàwó wọn. Tó bá sì ní ìyá láyé, baby ni wọ́n. Wọ́n dàgbà o, wọ́n dẹ̀ gbáyé re, wọ́n dẹ̀ kúkú re, wọn ò kú jálajàla, wọn ò kú játijàti, wọn ò kú sínú ẹ̀ṣẹ̀. Bàbá Sheikh Ajani Muyideen Bello, wọ́n bẹ̀rẹ̀ ayé wọn nínú Islam, wọ́n dẹ̀ parí ẹ̀ sínú Islam. Gbogbo àwọn sàbí ànábì, gbogbo àwọn sàbí ànábì tó tẹ̀lé ànábì, àárí tó yẹ kó bẹ̀rẹ̀ tí ò parí pẹ̀lú wọn náà, bọ̀tí bàbá Muyideen ò rí bẹ́ẹ̀.
Wọ́n ní kẹ́ pin nọ́mbà.
Ok, kó bá mi ṣe nọ́mbà mi.
Ẹ tún ṣe.
Kó bá mi ṣe both Facebook and Instagram.
Ẹ náà send ẹ̀ sí.
Èmi ò rí. Kó bá mi ṣe lórí Instagram àti Facebook. Ẹ tún ti ń flag mi, ẹ ti ń flag mi àbí? Wèrè lẹ́jọ́ wèrè. Bí wọ́n tiẹ̀ tún ti kọ́ tiẹ̀, wọ́n lè ti kọ́ tiẹ̀. Ṣé mo ṣì wọ́n live? Ok. Mi mọ bàbá yẹn rí o, but then. A ní fowó ṣe. Ẹ Mujidat Karim, bàbá dáadáa ni bàbá yẹn, bàbá dáadáa, bàbá alálùbáríkà ni. Ẹjọ́ mi láìpẹ́ no, mo ti dé ọ́fíìsì o. Mo ti dé ọ́fíìsì o, bóyá kí n dẹ̀ fi show mi lẹ̀, bóyá kí n fi show mi lẹ̀ ṣá. Ìjọba mi tọ́ gbogbo àwọn kinní yẹn. Bàbá yẹn gbé ayé tó dáa. I envy bàbá yẹn sí dáadáa. I envy bàbá yẹn sí dáadáa.
A fẹ́ràn bàbá yẹn gangan gan. Bàbá yẹn wáyé tó dáa.